Mo kí gbogbo ọmọ Yorùbá pé ẹ káalẹ́ o. Ọlọ́run á gbà wá lọ́wọ́ àwọn alágbára tó ń fagbára wọn pọ́nlẹ̀ Yorùbá lójú. Ọlọ́run á gbà wá lọ́wọ́ àwọn ìkà ènìyàn àríjẹnímọ̀dàrú tí ń fi ẹ̀jẹ̀ ọmọ ọlọ́mọ ṣètùtù. Ọlọ́run á gbà wá lọ́wọ́ àwọn ọ̀tá òmìnira ilẹ̀ Yorùbá tí wọ́n rí olóyè Chief Sunday Igboho gẹ́gẹ́ bí ọ̀tá wọn. Wọ́n ní agbára, wọn ò lè kọjú ìjà sí Gúnmi tó ń ṣe agbẹnusọ fún àwọn bandit, àwọn esma. Wọ́n ní agbára, wọ́n lè kojú ìjà sí àwọn tí ń jí ọmọ Yorùbá gbé, ṣùgbọ́n wọ́n ní agbára láti kojú ìjà sí Yorùbá ẹgbẹ́ wọn láti máa pa wọ́n nípakúpa. Ẹjá bí wọ́n léèrè, ẹ̀ṣẹ̀ wo lọ́mọ Adéyẹmọ ṣẹ̀yìn? Ṣèyí Mákindé, lọ́jọ́ kan lọ́jọ́ kan ipò máa fi ẹ́lẹ̀ tó bá lò ní fipò lẹ̀. Àwọn bàbá wa jẹ́ ó di mímọ̀ fún wa pé bó pẹ́ bóyá 20 ọdún àkọlá. Èèyàn kan ti ṣe gómìnà lánàá, ènìyàn kan ṣe ní ìjẹta, bẹ́ẹ̀ ni èèyàn kan ṣe ní ìjẹrin kó tó kan ìwọ. Tó bá yá ìwọ náà ṣe títí ẹ wàá lọ. Wọ́n ní àríṣe láríkà, àríkà dẹ̀rẹ̀ òun ní àríṣe. Ohun tá a bá ṣe lénìí yóò dìtàn bó dọ̀la. Gbogbo ẹni tó rọ̀ lọ́rùn láti tẹ ẹ̀jẹ̀ ọmọ aláìṣẹ̀ lẹ̀, kí lọmọ Adéyẹmọ ṣe? Ọjà wo ni Sunday Adéyẹmọ rà lọ́wọ́ yín tí ò sanwó? Ọ̀sílárì ó bímọ, òun gbígi oró lẹ̀ di àwọn ọmọ títí ẹni. Àyàfi tí gbogbo yín pátá tẹ̀ ń lépa ẹ̀mí dúkìá ọmọ Adéyẹmọ, àyàfi tí ẹ bá gbórí ilẹ̀ Yorùbá kẹ́ ẹ jẹpo kẹ́ ẹ jata, tẹ́ ẹ bá mu omi tó jáde ní ilẹ̀ Yorùbá nìkan ní ohun gbogbo tẹ́ ẹ ṣe lẹ fi lè ṣègbé. Ṣùgbọ́n tẹ́ ẹ bá jẹ́ orí ilẹ̀ Yorùbá, tẹ́ ẹ jẹpo tẹ́ ẹ jata, ẹ̀san máa ké. Lọ́dún yìí ni kò ní dọdún tó ń bọ̀. Ẹ̀ṣẹ̀ wo lọmọ Adéyẹmọ ṣẹ̀yìn? Torí pé ó ní kí Yorùbá ó dá dúró kán yé pa Yorùbá nípakúpa mọ́. Torí pé ó wí pé kí Yorùbá ó dá dúró, kí Yorùbá ó kò lóko ẹrú. Èyí tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ ti yẹ kó fi yé ọmọ Yorùbá, kí gbogbo ọmọ Yorùbá ó mọ̀ pé lóòótọ́ those people that we elect as a leader, they are criminal, they are killer. Tẹ́ máa sọ wípé wọ́n fẹ́ràn yín, wọ́n fẹ́ràn yín. Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ṣe jù bẹ́ẹ̀ lọ, ẹ lè borí ọmọ Adéyẹmọ. Ẹni ìyẹ́ là ó máa wò lẹ́yìn ẹyẹ. Ó ti yẹ kó yé ọmọ Yorùbá lọ́wọ́lọ́wọ́ náà pé àwọn tẹ́ ń pè ní olórí wa ni wọ́n, olórí wa ni wọ́n. He is a best governor, he is a best this, best that. Láàrin wọn àtọmọ Adéyẹmọ náà, ó ti yẹ kẹ́ ẹ mọ àwọn tó fẹ́ràn yín, ó ti yẹ kẹ́ ẹ mọ àwọn tó wá ọjọ́ ọ̀la fún yín. Nínú Adéyẹmọ ọtí Ṣèyí Mákindé tẹ́ ẹ dìbò yàn, tó ń jà yín lólè, tó tún ń jà yín lólè ẹ̀mí. Kì í ṣe Ṣèyí Mákindé nìkan o, wọ́n pọ̀ o, amukú mẹ́kọ̀ọ́ ní gbogbo wọn o, olè ọlọ́ṣà ni wọ́n. Nígbà tẹ́ dìde, ọmọ Adéyẹmọ tó ní Yorùbá Nation ní solution, pé tó bá jẹ́ pé pípa tí Fúlàní ń pa wá nípakúpa, tó bá jẹ́ pé ìyà tó fi ń jẹ wá Ó tó gẹ́ kóníkálukú máa lọ nílọ títí ẹ̀. Ẹ̀ṣẹ̀ tọ́mọ Adéyẹmọ ṣẹ̀ wọ́n nìyẹn. Ẹ̀ṣẹ̀ tọ́mọ Adéyẹmọ ṣẹ̀ Ṣèyí Mákindé nìyẹn. Ẹ̀ṣẹ̀ tọ́mọ Adéyẹmọ ṣẹ̀ Ṣèyí Mákindé tó fi di pé ikú ló tọ́ sí. Ó ti wá yẹ kí ọmọ Yorùbá ó dìde, káwá mọ̀ pé iyán wa ti di àtúgún, ọbẹ̀ wa ti di àtúnṣe. Ẹ̀rọjú ayé lóde abẹ́ rí àwọn tẹ́ ẹ dìbò yàn, àwọn tẹ́ ẹ dìbò yàn gẹ́gẹ́ bí olórí, ayakìlà olè ni wọ́n. Ẹgbọ́n náà, kí lọ́mọ Adéyẹmọ ṣe tó fi ń fi kún lé ọmọ Adéyẹmọ kiri? Ẹ̀ṣẹ̀ wo lọ́mọ Adéyẹmọ ṣẹ̀ tẹ́ tún fi lọ sílé ọmọ Adéyẹmọ? Ohun tá a gbọ́ ni pé láti ìjẹta ni Ṣèyí Mákindé àti Ọ̀sílárì ajá ẹ̀ tó ti ń fa wàhálà nílé ọmọ Adéyẹmọ, kó tó wá bẹ̀rẹ̀ sí ń pààyàn lénìí. Níbo là ń lọ, ọmọ Yorùbá? Mo ń sọ, mo tún tẹnu mọ́ pé Yorùbá wípé tọ́lọ́run bá ti fọ̀tá ẹni wọn ni kò lè pani mọ́. Owó yẹ ò pé tọ́lọ́run bá fọ̀tá yín wọ̀nyí, ẹ gbẹ́dọ̀ gbé ìgbésẹ̀. Yorùbá ti tutù jù, àtútù. Mo sọ fún yín, òmìnira yìí ṣe nǹkan téèyàn lè fojú bọ̀rọ̀ gbà. Òmìnira yìí ṣe nǹkan téèyàn lè fojú bọ̀rọ̀ gbà. Ká dìde. Ṣé bá ó ṣe máa wòran rèé? We want to take it in diplomatic way. Kọ́dẹ̀ máa pa wá lẹ́yọ kọ̀ọ̀kan. Wọn tún pa àyàn lẹ́nìí nílé ọmọ Adéyẹmọ. Ta ló tún mọ èrò ọkàn wọn? Torí òmìnira yìí náà ni. Ìran Yorùbá ò dẹ̀ ronú. Yorùbá náà fi ń bi Yorùbá ṣubú. Yorùbá náà fi ń gbẹ̀mí Yorùbá. Yorùbá náà fi ń dí ọ̀nà ìṣerere Yorùbá. Àwọn wo ló sọ wípé Awólọ́wọ̀ ò ní débẹ̀? Yorùbá náà ni. Ìjọ wo lẹ rí kí Fúlàní kó ṣe irú táwa ń ṣe? Ni mo fi rọ gbogbo ọmọ Yorùbá pátápátá lónìí, gbogbo àwa tá a jójúlówó ọmọ Yorùbá tá a wà ń lé, kò tí ẹ dìgbà tá a bá rẹ̀ tí owó ká tó gbé ìgbésẹ̀. Ẹ jẹ́ káwọn olóṣèlú yẹn ó mọ̀, ẹ jẹ́ ká mọ̀ wípé àwa náà ń ṣẹran rírọ̀. Gbogbo ẹ̀yin Ọ̀yọ́, ẹ jẹ́ kí Ọ̀sílárì ó mọ̀ àti Ṣèyí Mákindé tó ti tẹ ọ̀ká nílùú, ó dẹ̀gbẹ́dọ̀ rí ìjà ọ̀ká. Ó ti fi hàn. Bíbélì wípé nípa ìṣe wọn àti ìwà wọn la ó fi mọ̀ wọn. Ìṣe Ṣèyí Mákindé, ìwà Ṣèyí Mákindé, ó ti fi hàn wípé kì í ṣe ọ̀rẹ́ aráàlú rárá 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 rárá. Wọ́n pọ̀ rẹpẹtẹ. Àwa ló yẹ ká mọ ojúṣe wa. Àwa ló yẹ ká dìde ká gbára wa. Àwa ló yẹ ká sọ wípé no, enough is enough. Lérí àwọn akótilétà yìí, ohun tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́ ní Ìbàdàn, àwọn ọba ilẹ̀ Yorùbá mọ̀ sí, àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá mọ̀ sí, torí pé wọ́n ti rí Sunday ọmọ Adéyẹmọ gẹ́gẹ́ bí ọ̀tá wọn. Ẹ má gbàgbé ọ̀rọ̀ tí bàbá Ayọ̀ Adébánjọ sọ, they make Sunday Igboho popular than us. Ìkẹ́sẹ̀nu jábàjábá láìpẹ́ tí mo ṣe wò tán pé gbogbo rálì tẹ́ṣe ní ilẹ̀ Yorùbá pátá, àwọn Afẹ́nifẹ́re ló ṣe. Ẹ gbọ́, ṣé bẹ́ẹ̀ lórí? Afẹ́nifẹ́re mélòó lẹ rí nínú rálì tá ṣe, rálì Yorùbá Nation? Ntẹ́yìn ò dìgbàgbọ́ nínú ẹ̀, tó dé pé rìsọ́ṣọ́rì lẹ́yìn gbàgbọ́, tẹ wá kílèmù pé ẹ̀yin lẹ ṣe rálì Yorùbá Nation káàkiri gbogbo ilẹ̀ Yorùbá. Ọlọ́run ti fọ̀tá Yorùbá wọn Yorùbá. Àwa ló kù ká gbé ìgbésẹ̀ ọmọ Akin. Yorùbá ló kù kó ṣẹ̀tọ́ gẹ́gẹ́ bí ojúlówó ọmọ.
Kò ní dára ká fogun ilẹ̀ di àwọn ọmọ wa o. Kò ní dára ká jogún ogun yìí lẹ̀ di àwọn ọmọ wa. Kò ní dára kí Yorùbá ó jogún ogun lẹ̀ di àwọn ọmọ wọn. Ah, kò dáa bẹ́ẹ̀ o. Kí ìran bàbá wa kú sóko ẹrú, ìran bàbá ńlá bàbá wa kú sóko ẹrú, káwa náà tún wá kú sóko ẹrú, káwọn ọmọ wa náà tún wá gbé oko ẹrú yẹn. Kò dáa bẹ́ẹ̀. We must do something fast. Ọmọ Yorùbá, most especially àwa tá a wà nílé, we must do something fast. Wọ́n ti rí wa gẹ́gẹ́ bí ọ̀lẹ. Wọ́n ti rí wa pé mímú tá à ń mú ọmọ Adéyẹmọ ti ṣẹ̀rù bà wá. Ẹ jẹ́ á fi yé wọn. Mo rọ̀ wá ní ẹ jẹ́ á tú èrò ọ̀ra wa pa. Oní mo fi sọ wípé ẹ jẹ́ á fi ọgbọ́n kó agbára wa. Gbogbo ẹ̀yin akíkanjú ilẹ̀ Yorùbá tẹ́ ń gún àgúnlá pé kò kàn mí, kò kàn mí. Ẹ má jẹ́ ó dìgbà tó bá kàn yín kẹ́ tó mọ̀ wípé ọ̀rọ̀ ńlá ni. Ẹ má jẹ́ ó dìgbà tó bá kàn yín tó ṣẹ̀wó mọ́ yín lára kẹ́ tó mọ̀ wípé ẹ pa àgbò tó ń mì yìí tó bá lọ jábọ́, á bà nǹkan jẹ́ ìsà. Ṣèyí Mákindé ṣe tiẹ̀ lénìí. Ṣé ọmọ tí Abíọ́dún fẹ́ ṣe lọ́la ni? Àbámọ̀ tí Fáyẹmí fẹ́ ṣe lọ́la? Ṣé àmọ́ tí Oyètọ́lá fẹ́ ṣe? Àbámọ̀ tí Sanwó-Olú fẹ́ ṣe? Yorùbá, ẹ jẹ́ á dìde o. Wọ́n ní ẹ̀tẹ́ awo ẹ̀rín ọ̀gbẹ̀rì. Ẹ jẹ́ á dìde. All the Yorùbá warriors, ẹ jẹ́ á dìde. Torí tí a, torí tèmi àti ìwọ, torí ìgbáyégbádùn títí wa, torí ìtura ilẹ̀ Yorùbá náà fi gbógun ti ọmọ Adéyẹmọ. Ṣé ó yẹ kí Yorùbá náà kó máa wòran? Kọ́rọ̀ wa má bàa dàbí à ń torí ọ̀jà àjà ọ̀jà níta ló ń jà lẹ́yìn kùlé mi. Ọmọ Adéyẹmọ ò ṣẹ̀wọ̀n o, torí títí wa náà fi ń gbógun ti ọmọ Adéyẹmọ. Wọ́n rí i pé ó fẹ́ dí wọn lọ́wọ́ ìjẹ wọn. Wọ́n rí i pé ọmọ Adéyẹmọ Ọlọ́run fẹ́ lò láti tú gbogbo ilẹ̀ Yorùbá lẹ̀ nínú oko ẹrú, oko ìparun. Ṣé wàá yẹ ká dákẹ́ ká máa wòran? Gbogbo ẹ̀yin akíkanjú ilẹ̀ Yorùbá tẹ́ gbàgbọ́ nínú òmìnira Yorùbá, tọ́lọ́run dẹ̀ máa fún yín ṣe, ẹ dìde, ẹ já dìde. Adéyẹmọ kọ́ náà àtáàkì o, àwa náà àtáàkì o. Ilé Adéyẹmọ kọ́ náà àtáàkì o, ilé Yorùbá náà àtáàkì o. Mo ti wà nínú ilé yẹn more than 2, 4 or 5 times. Mo wá rí wípé gbogbo ọmọ Yorùbá ló ní ilé yẹn o. Ọlọ́run kan gbọ́wọ́ ọmọ Adéyẹmọ kọ́ ni o. Kì í ṣe ilé ọmọ Adéyẹmọ náà lọ attack, kì í ṣe ilé ọmọ Adéyẹmọ ní ọ̀sílárì irinṣẹ́ Ṣèyí Mákindé lọ attack o. Ilé Yorùbá ni o, ilé Yorùbá ni. Wọ́n ti tún pa ọjọ́ ọ̀la Yorùbá lẹ́nìí nílé ọmọ Adéyẹmọ. Wọ́n ní agbára, àwọn yẹn ní agbára, wọn lè fi lé Boko Haram jìnnà. Wọ́n ní agbára, wọn lè fi lé àwọn báńdíìtì, ṣùgbọ́n wọ́n ní agbára láti pa ọmọ Yorùbá. Bẹ́ẹ̀ dẹ̀ ni gbogbo ẹnikẹ́ni tó lóun fẹ́ pa Yorùbá lẹ́kún, ọ̀rọ̀ bí ẹkún bí ẹkún kò ní kúrò nínú ilé wọn láé. Bẹ́ẹ̀ lolúwa àwọn ọmọ ogun wí. Ọlọ́run máa gbẹ̀san Yorùbá lára yín, gbogbo yín pátá tẹ́ ń torí òṣèlú tẹ́ ń ba ìlú Yorùbá jẹ́, tẹ́ ń torí òṣèlú tẹ́ ń gé ayé àwọn ọmọ ọlọ́mọ légbodò. Bíbélì wípé ọwọ́ yín sáré sí ibi ṣíṣe, ẹsẹ̀ yín yára láti tẹ ìjà aláìṣẹ̀ sílẹ̀.
Ọlọ́run máa rẹ́rìn ẹlẹ́yà yín. Ẹ̀yin ń ka ènìyàn, ẹ̀yin kílà ènìyàn, ẹ̀yin ọ̀daràn ènìyàn, ẹ̀yin tẹ́ ẹ mọ̀ pé ń tẹ́ ń ṣe ò dá tẹ́ tẹra mọ́. Ìbínú Ọlọ́run ń bẹ lórí yín o. Ẹ dẹ̀ máa bá ìbínú Ọlọ́run yẹn pàdé. Bẹ́ẹ̀ fẹ́ bẹ́ẹ̀ kọ̀, ẹ máa bá ìbínú Ọlọ́run yẹn pàdé. Ẹ máa bá ìbínú Ọlọ́run yẹn pàdé. Lágbára Ọlọ́run, lágbára Ọlọ́run, lágbára Ọlọ́run. Ilẹ̀ Yorùbá máa mú gbogbo yín, gbogbo ẹ̀yin òṣìkà tẹ́ torí òmìnira ilẹ̀ Yorùbá tẹ́ wá ń gbógun ti ọmọ Adéyẹmọ. Ilẹ̀ Yorùbá máa dìde àgbèjà ara rẹ̀. Ẹni tó dá ilẹ̀ Yorùbá á dìde á jà. Ẹ dẹ̀ máa rí ìbínú Ọlọ́run. Torí mi ò mọ̀ bẹ́ẹ̀ ṣe ya amukumẹ́kọ ènìyàn tí gbógun ti ara rẹ̀. Ìjọ wo lẹ rí kí Fúlàní ó wúrú ìwà tẹ́yìn ń wò? Mo ti sọ, màá tún sọ lálẹ́ yìí. Tó bá jẹ́ Fúlàní, Haúsá ló wà níbi tá a wà yìí, lórí ilẹ̀ tá a wà yìí, káwa wà lórí ilẹ̀ wọn lọ́hùn-ún, kò ní sí tó ń jẹ́ Nàìjíríà látọdún tó ti pẹ́. Kárí wípé epo wà lọ́dọ̀ wọn, ohun àlùmọ́nì wà lọ́dọ̀ wọn, gbogbo tán nílò láyé láti fi jẹ́ ènìyàn wà lọ́dọ̀ wọn. Wàláì tàláì súnmọ́bí láì làsíláwá, kò ní sí tó ń jẹ́ Nàìjíríà tipẹ́tipẹ́. Ṣùgbọ́n àwọn olórí wa, àwọn aṣáájú wa, àwọn bàbá wa, àwọn ìka ènìyàn tẹ́ ń pè ní bàbá, ìjẹkújẹ ti dí wọn lọ́nà ọ̀fun. Wọ́n kọ̀ láti ṣe rere, torí rẹ̀ ní Ọlọ́run fi fi wọ́n sílẹ̀ fún iyè rírà. Ọlọ́run máa dójú tì yín o. Gbogbo ẹ̀yin àgbààgbà akúmọ̀kú tá a mọ̀nà ọ̀run, tẹ́ ẹ mọ̀nà ọ̀run, tẹ́ ẹ lọ, Ọlọ́run máa dójú tì yín. Kòkòrò tí ń jẹ̀gbá Yorùbá, ìdí ìgbà Yorùbá ló wà. Ni mo fi máa ń sọ lójoojúmọ́ pé ọ̀gẹ̀dẹ̀ ń bàjẹ́, ẹ̀ níṣẹ́ ló ń pọ́n. Ọmọ Yorùbá, ó tó àkókò láti dìde. Ṣé inú wa dùn sí ní tó ṣẹlẹ̀ lénìí nílé ọmọ Adéyẹmọ? Àìmọye àwọn tó ń pa tí àwọn Fúlàní yẹn ń pa sínú igbó, àìmọye wọn tó ń pa tó ń gbé wọnú igbó lọ. Ṣé ohun tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ nílé ọmọ Adéyẹmọ, ṣé ó dùn mọ́ yín nínú? Ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín, tí ò bá ti dùn mọ́ yín nínú, ẹ jẹ́ á jọ dìde, ẹ jẹ́ á jọ dìde. Mi ò fẹ́ kú, kò ní joyè ilé bàbá ẹ o. Ẹ já dìde, gbogbo ọmọ Yorùbá. Ó ti ga jù, ó ti pọ̀ jù. Kí ló dé? Kí ló dé? Kí ló dé? Kí ló dé tó fi wá jẹ́ gbogbo láti ọ̀dọ̀ àwọn ọmọ Yorùbá tó jẹ́ olórí ẹ̀sìn, àwọn Afẹ́nifẹ́re, àwọn ọba ìlú ilẹ̀ Yorùbá, tí gbogbo wọn fi wá ya ọmọ àlè akótilétà àrùn gún ọmọ, tí ẹ̀mí ọmọ Yorùbá ò jọ wọn lójú? Màmá mi yẹn sọ pé Ọlọ́run máa mú yín, bẹ́ẹ̀ ló dẹ̀ máa rí, bẹ́ẹ̀ ló máa rí, torí pé ẹ mọ̀ pé ń tẹ̀ ń ṣe ò dára. Ṣùgbọ́n nítorí wípé Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho Òòṣà ó dìde, ó ṣí ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá lójú wípé ayé fàmílétè tulẹ̀ ń jẹ lẹ́fẹ̀ ń wá, àbí ẹ ó bọ̀ Ọlọ́run ní bùbá. Eré gbogbo di ọ̀la lágbára Ọlọ́run, eré gbogbo di ọ̀la. Àwa ò ní bẹ̀rù yín o, torí àwa gbẹ́kẹ̀lé Ọlọ́run. Ọlọ́run tó gbé òmìnira Yorùbá dìde á gbà á dẹ̀ dojú tì yín. Bẹ́ẹ̀ sá lọ wọnú ilé, Ọlọ́run á mú yín, bẹ́ẹ̀ ló máa rí. Mo kí gbogbo ẹ̀yin tẹ́ dúró, ẹ̀yin ìyá mi l'Amẹ́ríkà, ní Canada, níbi gbogbo tẹ́ bá wà, ẹ má payà, ẹ má bẹ̀rù. Mi ò fẹ́ kí kankan nínú yín ó ní hypertension, mi ò fẹ́ kẹ́ lẹ́jẹ̀ ríru, mi ò fẹ́ kẹ́ ní high blood pressure kó ga. Ee màmá, ẹ ti ń ṣe bọ̀, ẹ̀yin lẹ máa jèrè Yorùbá nation. Ẹ má bẹ̀rù. Lára ohun tá a máa là kọjá ni òmìnira yìí ṣe ń tènìyàn fojú bọ̀rọ̀ gbà, ṣùgbọ́n àdúrà yín, àwẹ̀ yín, Ó ṣe kókó wípé kọlọ́run kó gbà wá lọ́wọ́ àwọn alágbára tí ń fagbára wọn ní wá lára. Àwa fúnra wa la fi ọwọ́ wa tí àwọn olè akótilétà arúgbó ọmọ sí ipò agbára. Àwa tó jíbọ lọ́ọ̀ṣà wọn tán, ọwọ́ wa ò ká wọn mọ́, ṣùgbọ́n Ọlọ́run máa mú wọn. Oorun ayọ̀ lẹ máa sùn. Èyí tẹ́ ti jí ẹ̀ ní jí sínú ìbànújẹ́, ẹ ó rí ọwọ́ Ọlọ́run. God bless you. Wọ́n ti péjì wa ni. Ẹ bá wa ṣe àìlè káwọn ènìyàn mọ̀ pé Bàbá Èkìtì ti padà sí orí ajínrere òmìnira Ọ̀dẹ́niyè. Ẹ ó rí àánú gbà. Ẹ ṣé gan.